Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
APC.
My party.
APC.
Your party.
APC.
Our party.
Team Lagos.
One house.
Team Lagos.
Aṣíwájú for president.
Team Lagos.
Second term.
Ẹ mi ìfẹ́ sòyìnbó ní ìṣèjẹrú mi ìwúta Alájí Wàsíù, mo bẹ́ yí fún yín sà kẹ́ ẹ pẹ́ fún wa. Ohun tó gbé wa bí lẹ́ni. Alájí, kí ló dé? Kí ni mo ṣe? Ẹ pẹ́ fún wa, bàbá mi. Ẹ pẹ́ fún wa. Ẹ ṣé bàbá mi, á dà fún ẹ pẹ́ fún wa. Ìtọ́jú àwọn bí báyìí, ó lọ bàbá wa ṣíwájú Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú bàbá wa Babájídé Sanwó-Olú. Èmi kọ́ ni ó ti ń ṣe bàbá Tinubu. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló dàgbà lẹ́yìn wa àti ọmọ ọmọ ọmọ. Ní báyìí, àwọn fẹ́ wá kí bàbá gangan kó wá jókòó, kó máa tọ́jú àwọn ọmọ ẹ̀, kó máa tún lu ṣe, kí gbogbo Nàìjíríà ó máa dùn. Ta ló fẹ́ kí bàbá wa kó náwó? Fìlà, fìlà, fìlà lókè, fìlà lókè. Á dà fún gbogbo wa. Mi ò fẹ́ gbà á lásìkò tí wọ́n ní kí n mọ owó jọ ilẹ̀ mọ́ lọ ṣú. Ẹ bàbá rẹ̀ náà Jídé Sanwó-Olú, ẹ̀rí iṣẹ́ ẹ̀ wa àbí ẹ̀rí iṣẹ́ ẹ̀ wa, Alájì?
Ṣé wa àbẹ́ òbí iṣẹ́ wa? Ìgbọ́lá ní ẹ̀wọ̀n ṣe iṣẹ́ wa.
Ẹ̀rí iṣẹ́ ẹ̀ wa.
Iṣẹ́ wa àbẹ́ òbí iṣẹ́ wa. Ìgbọ́lá ní ẹ̀wọ̀n ṣe iṣẹ́ wa.
Ẹ gbogbo lé ní báyìí, mo mọ̀ yí pé a ti mọ̀ yí pé aṣíwájú lónìí kò lè ṣe tó fẹ́ bàjú. Bàbá òní ìkọ́mọ́ lòún fẹ́ ìgbàbẹ̀ kí ni wákà ní báyìí lẹ́kọ̀ọ́ yìí. Sanwó-Olú náà, bàbá ló ní kókó wa máa jẹ lọ, ó máa máa kó wa lọ bí ayọ̀ ni. Bàbá ọmọ kan tó ní ń fẹ́ fọ́ bàbá lẹ́sẹ̀ àfi wọ́n lè fọlọ́ àní sọ̀rọ̀. MC Olúọmọ, may God bless you. Afasego, God bless you. Ọ̀tọ̀rọ̀, God bless you for this. I am really proud of you. God bless you.
Thank you so much. God bless you.
Ègúsèbó. Ègúsèbó. Kánsẹ́lọ̀ láti Abẹ́òkúta. Ẹ̀gbẹ́ báyìí sí. Báwa.
APC. My party.
APC.
Your party.
APRC.
Our party.
It's a great privilege for me to have this time today to represent the political good people of Ogun State. I'm here to represent our governor and my local government party chairman, the president of Alhaji Faidat Akintunde. Gbogbo wa ní Ogun State, a ò lè dúró kí àsìkò ìbò yẹn kó dé. Gbogbo wa láti pọnlé, láti fọtí filẹ̀ pọtí àti fọ̀nà rókà wípé tí àsìkò ìbò yìí bá dé, ó ní nǹkan táwa máa fi ń dáṣà ní àbá wa lọ́hùn, a máa ń pè é ní ìbò olóòyì. Kò sí ẹnì kankan tó lè dúró nígbà tá a bá bẹ̀rẹ̀ sí dìbò. Ẹjọ́ Aláàjì ló máa ń sọ kiri kan pé wọ́n ní gbogbo ẹ pariwo ìbò tó bá ti yá, ibi síbò wà rè. Aṣíwájú Jagaban, òun ni number one, òun làwọn ń ṣe lógùn State o. Ẹ má jẹ́ kó parọ́ fún yín.
Kò ní Haúsá, ọmọ kékeré pẹ̀lú àgbà, a ní ìyẹn jáde.
Aṣíwájú làwọn mọ̀.
Ẹ ṣe sà, Aláàjì sà. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún wọn pé kó má ṣẹ́jú sérò.
Òun ni mọ́ mi tó ń lọ, ẹ má ṣe ṣẹ́jú sẹ́rò, òun mọ́ mi tó ń lọ.
Ẹ má jẹ́ kó parọ́ fún yín lógùn State pé bí kan lọ́wọ́ o. Jagaban ló lóògùn o. Jagaban ló lóògùn State láti gbọdọdọ kò ní everywhere o. Òun là ń ṣe lágbára Ọlọ́run. Ẹ̀ gómìnà wa ní Lagos State. Àwọn náà wá jáwé olúborí lẹ́lẹ́kejì. Mo fàsìkò iná àgbàdo fún gómìnà tiwa náà lógùn State wa. Ẹ̀ka náà borí APC.
Ẹ ṣe òní báyìí, mo fẹ́ pe Chairman Organizing Committee, Alhaji Mustapha Adekunle Sego.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.